Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó tó tó. Tó tó tó. Láyíwọlá àkọ́bí Adéníran, jùrùbébé jùrùbébé, èkúté ilé jùrùbébé, olókìní ìfẹsọ̀mú. Tó tó tó. Láyíwọlá àkọ́bí Adéníran, yóò jẹ gbèsè kún gbèsè ní aláàárù tó lóun ó pọ̀ balẹ̀jọ́, yóò jẹ gbèsè kún gbèsè ní. Tó tó tó. Láyíwọlá àkọ́bí Adéníran, bàbá rẹ̀ lórí ẹ̀, ìwọ máa rìn máa rìn máa yan, bàbá rẹ̀ lórí ẹ̀. Tó tó tó. Láyíwọlá àkọ́bí Adéníran, ọ̀rọ̀ wa ló dé sí ìwé tẹ̀ kọ́kọ́kọ́ tẹ̀sùn tẹ̀ wó, ọ̀rọ̀ wa ló dé sí. Tó tó tó. Láyíwọlá àkọ́bí Adéníran, ìdí ẹ̀mú kọ́ lẹ́wà, ọ̀rọ̀ tá a sọ lóko èmi bàbá rẹ̀, ìdí ẹ̀mí kọ́ làwà. Tó tó tó. Adéyẹmí igi jẹ́gẹ́dẹ́ ìgbò àlówó lólu ìgbò ìgbò àlówó lólu. Ọba tó ọba tó ọba tó
Ọba ní mo bá ọba tó.
Tó tó tó. Láyíwọlá àkọ́bí Adéníran, ọ̀rọ̀ ọjọ́ mi ní àbúrò ẹni tó lóun làgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ mi ní. Tó tó tó. Láyíwọlá àkọ́bí Adéníran, ọ̀rọ̀ ọjọ́ mi ní àbúrò ẹni tó lóun làgbà ẹni, ọ̀rọ̀ ọjọ́ mi ní. Tó tó tó. Láyíwọlá àkọ́bí Adéníran, ẹ̀kẹ́rọ̀ kò lọ́gbọ́n, ìwọ tó tẹ tàkúté tó fi ẹ̀pẹ̀ sí, kò kẹ́rọ̀ kò lọ́gbọ́n. Tó tó tó. Láyíwọlá àkọ́bí Adéníran, ìwọ la rí bá wí, ìwọ tó bá yá wọn tó bá yá wọn, ìwọ la rí bá wí. Tó tó tó. Láyíwọlá àkọ́bí Adéníran, ẹ̀ṣí fìlà fàdé, ìwọ tó ṣí fìlà fàdé, ìyà ló jẹ, ẹ̀ṣí fìlà fàdé. Tó tó tó. Láyíwọlá àkọ́bí Adéníran, jùrùbébé jùrùbébé, èkúté ilé jùrùbébé, olókìní ìfẹsọ̀mú. Ẹ̀rù ọba ní mo bà, ọba tó ọba tó ọba tó, ẹ̀rù ọba ní mo bà, ọba tó ọba tó ọba tó.
Ọlá àkọ́bí Adéníran, tàǹbàtà kó ṣubú. Ẹni tó fojú fẹ́ni tí ò fọkàn fẹ́ni, tàǹbàtà kó ṣubú. Tó, tó, tó. Ẹ̀rù ọba ni mo bà, ọba tó, ọba tó, ọba tó. Ẹ̀rù ọba ni mo bà, ọba tó, ọba tó. Nítorí ọba kò ṣe kọ́ńdú kọ́ńdú. Ọba tó ṣe fáàrí o, nítorí ọba, nítorí ọba, nítorí ọba ló ṣe kọ́ńdú kọ́ńdú. Ọba tó ṣe fáàrí o, nítorí ọba, nítorí ọba, nítorí ọba kò ń yọ kọ́ńdú kọ́ńdú. Ọba tó ṣe fáàrí o, nítorí ọba, nítorí ọba, nítorí ọba ló ṣe kọ́ńdú kọ́ńdú. Ọba tó ṣe fáàrí o, nítorí ọba. A ò débi tí a fẹ́ dé, a ò débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu bèbè kẹ́ ẹ tẹnu bàṣẹ, a ò débi tí a fẹ́ dé. Tó, tó, tó. Láyíwọlá, àkọ́bí Adéníran, a ò débi tí a fẹ́ dé. Ẹ bá tẹnu bèbè.
Ọ̀rànmíyàn wà, ojúlówó ọmọ Oòduà. Ọ̀túnba. Wọ́n láyé wọn ni o.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.